Dé gan-an? Mo wí wí wí, ó fà á kékọ́rí. Mo fọ̀ fọ̀ fọ̀, òun yí èjìká gẹ̀rẹ̀. Mo fọ̀ lẹ́nà títí, mo fọ Faransé, ó kọtí ikún, ò jẹ́ akúnra. Ó ní mò ń ṣàṣejù, mò ń yọ ọ́ lẹ́nu jọjọ. Kòkòrò tó ń fẹ̀fọ́, ó jàre ẹ̀fọ́. Ìwọ̀n léwéko ń dára mọ́. Àjàní tó ń láṣàkẹ́ jàre àṣàkẹ́. Ìwọ̀n lómidán sunwọ̀n mọ́. Kó o tó dé, mo ti fárígá. Kí n tó kù ọ́, mo ti kẹ̀bẹ̀ ọ̀pọ̀. Mo ní wọn ó ṣe bí àdán orí ọ̀pẹ tó dorí kodò tó ń wòṣe ẹyẹ. Ìgbín tilẹ̀kùn mọ́rí, ó lóun ò ní dójò lóhùn. Òjò àkọ́rọ̀ ló ṣẹ̀ṣẹ̀ rọ̀. Ìgbín tún sílé ẹ̀ mọ́rí, ó ń taná ìwo káàkiri inú omi. Wéréwéré lọtí pani. Wàràwàrà lọmọdé ń toko èsì bọ̀. Mo wẹ̀yìn lẹ́ẹ̀kínní, mo wò ó lẹ́ẹ̀kejì. Wọ́n ní kóró má sọ̀kò. Ó ní èyí òun á mú lọ́wọ́ yìí ń kọ́. Ìgbín mi ti tẹnu mọ́gi rẹ̀. Ojú méjì tí dùndún ní, ohùn kan ní fi fọ̀. Àtiwọ́, àtèmi, ẹ̀mí wa ti dọ̀kan. Bó bá wá wo erin kó máa regbó. Bó bá wo ẹfọ̀n kó máa rọ̀dàn. Bí bàtà bá ń rìnrìn àjò, kí ṣaworo etí rẹ̀ ó máa tẹ̀lé. Bí mo bá ti ráṣàkẹ́ tán, ẹni tó bá fẹ́, ó lè máa lọ.